Èmi ò lè lu ẹ̀rọ amóhùnmáwòrán níbí yìí o, ó ti dájú fún mi, mo fẹ́ máa mọ ohun tí ń ṣẹlẹ̀ lágbàáyé. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu Jóńjò, ẹni tí ń bẹ látìmọ́lé àwọn agbófinró ní Area F láti bí òṣùpá 3 sẹ́yìn. Ọ́físà Ibrahim sì dá lóhùn pé kò burú, bẹ́ẹ̀ ló bá tiẹ̀ kúrò níwájú rẹ̀. Ọ̀gá agbófinró yányán ni Kílàńkó jẹ́ ní àgọ́ ọlọ́pàá Area F. Ó kù ọjọ́ péréte kí ó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ọ́físà Dọlápọ̀ ni yóò rọ́pò Kílàńkó. Ó bi Kílàńkó pé kí ni ìdí tí Jóńjò fi pẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ láti mọ́lé àwọn ọlọ́pàá ní Area F láì mú lọ sílé ẹjọ́. Kílàńkó dá Dọlápọ̀ lóhùn pé òun sì yẹ ẹ̀sùn tí wọ́n fi kàn án wò lọ́wọ́ bóyá ó fìdí múlẹ̀. Dọlápọ̀ ní pé kò burú, ó sì jáde kúrò lọ́fíìsì Kílàńkó. Ní kété tí Dọlápọ̀ jáde sí yàrá àfẹjọ́sùn, ó pàdé àwọn ọlọ́pàá tí ń ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n ń ṣẹ̀fẹ̀ lọ́wọ́. Dáre ni ọ̀gá ọlọ́pàá tó gbókun jùlọ láàrin àwọn tí ń bẹ níbẹ̀. Òun ní sì ń ṣe ẹ̀fẹ̀ tí Dọlápọ̀ bá wọn lẹ́nu rẹ̀. Dọlápọ̀ bá wọn wí, ó ní kí wọ́n kọjú mọ́ iṣẹ́ tí wọ́n wá ṣe níbẹ̀. Lẹ́yìn náà ló sọ fún Ibrahim kó yọjú sí ọ̀gá Kílàńkó. Ọ̀gá Kílàńkó wí fún Ibrahim pé kó lọ sí ojúkọ̀ dúró kí n yẹ̀ ọ́ wò tí àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan dá sílẹ̀ ní agbègbè náà, kó lọ tú ká, torí pé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé owó kọ́bẹ́ ni wọ́n gbà lọ́wọ́ àwọn awakọ̀ lágbègbè náà. Báyìí ni Ibrahim jẹ́ṣẹ́ tí Kílàńkó rán. Ó tú ojúkọ̀ dúró kí n yẹ̀ ọ́ wò náà ká. Àwọn ọlọ́pàá tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti kúrò níbẹ̀. Aṣòfin Báńṣayé pé ìyàwó rẹ̀ Tiwaládé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣùgbọ́n Tiwaládé ò dá lóhùn. Ní kété tí Tiwaládé darí padà sílé, ó jáde láti inú ọkọ rẹ̀, ó sì ṣubú sílẹ̀. Àwọn òṣìṣẹ́ inú ilé náà gbé dìgbàdìgbà wọlé lọ. Àpá ìjàmbá wà lápá kan ara ọkọ rẹ̀. Ọ̀gá Kílàńkó fẹ́ ṣíwọ́ iṣẹ́ ní ìròyìn ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí Tiwaládé kàn sí. Òun àti Dáre kọrí sí ilé aṣòfin Bámiṣayé. Wọ́n fi ọ̀rọ̀ wá Tiwaládé lẹ́nu wò. Ó ṣàlàyé pé àwọn adigunjalè mẹ́rin ló dẹ́bùrú òun lọ́nà. Ọwọ́ agbófinró ba gbogbo àwọn tó bá àpèjúwe tí Tiwaládé kọ sílẹ̀ fún wọn. Lẹ́yìn náà ni ọ̀gá yányán àwọn agbófinró ìpínlẹ̀ náà ṣàbẹ̀wò sí Area F. Ó wí fún Kílàńkó pẹ̀lú Dọlápọ̀ pé kí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn afurasí mẹ́rin tí ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ lẹ́nu wò dáadáa. Okonkwo fi Inspector Abacha tó mọ̀ nípa iṣẹ́ ìwádìí tí Kílàńkó àti Dọlápọ̀ láti ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ìwádìí wọn. Àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin a máa jẹ́ Nnamdi, èkejì a máa jẹ́ Jomo, ẹ̀kẹta ni Hasan, ẹ̀kẹrin ni Fọláwẹ̀. Nnamdi ní Kílàńkó kọ́kọ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò tí Abacha sì dúró pẹ̀lú rẹ̀ nínú ìyàrá náà. Nnamdi ní ìrọ̀lẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní òun pẹ̀lú àwọn ẹbí òun ṣẹ̀dí láti orílẹ̀-èdè Ghana. Ó ní epo pẹntiróòlù òun sì ń wá kálálẹ́ ọjọ́ náà tí ọwọ́ ṣìkún òfin agbófinró fi ba òun. Ó lóun kì í ṣe adigunjalè. Kílàńkó bí Nnamdi pé kó fún òun ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó tó lè fìdí rẹ̀ múlẹ̀ pé òun àti ẹbí rẹ̀ ṣẹ̀dí láti orílẹ̀-èdè Ghana ní tòótọ́. Nnamdi dáhùn pé òun ò ní ẹ̀rí kankan ju pé òun bá ọ̀gá ilé iṣẹ́ kan sọ̀rọ̀ níbùdókọ̀ òfurufú tí àwọn ti jọ sọ. Ó ní ọ̀gá iléeṣẹ́ náà á máa jẹ́ Daniel. Ó ní yóò jẹ́rìí pé àwọn ṣẹ̀dí láti ìlú Ghana ní ọjọ́ náà ni. Jomo ní ẹnì kejì tí Kílàńkó gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Jomo ní ọgbẹ́ ọta ìbọn lẹ́sẹ̀ rẹ̀. Ó ní ohun tó gbóhùn wá sílùú Èkó rẹ̀ láti wá rí dókítà tí yóò bóun yọ ọta ìbọn náà. Ó ní lára àwọn àṣìta ọta ìbọn tí àwọn adigunjalè tó wá sí ilé ìfowópamọ́ kan ní ìpínlẹ̀ Bayelsa ló bá òun lẹ́sẹ̀ nígbà tí òun rìn kọjá ní agbègbè náà. Òun náà sẹ́ pé òun ò ṣàdigunjalè. Abacha kanra mọ́ Jomo, àmọ́ Kílàńkó dá lẹ́kun. Ó sọ pé òun kì í fi ìkanra gbẹ̀rí lọ́wọ́ àwọn afurasí lágọ̀ọ́ ọlọ́pàá náà. Lẹ́yìn náà la rí Rayọ̀, ọmọ aṣòfin Bámiṣayé. Ó súnmọ́ Tiwaládé ìyàwó bàbá rẹ̀. Ó wí fún un pé òun mọ̀ pé ẹ̀tàn arúmọjẹ ni Tiwaládé ń lò fún bàbá òun. Tiwaládé dá Ráyọ̀ lóhùn pé kó sọ fún bàbá rẹ̀ tó bá dá a lójú. Àwọn méjèèjì wà lẹ́nu ọ̀rọ̀ yìí ni aṣòfin Bámiṣayé dé, gbogbo wọn sì wọnú ọkọ̀. Wọn kọrí sí àgọ́ ọlọ́pàá. Lẹ́yìn náà la rí Dọlápọ̀. Ó sọ fún Kílàńkó pé òun ti ṣe àyẹ̀wò fínífíní lórí gbogbo àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin. Ìwádìí sì fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí kankan lára wọn tó ní àkọsílẹ̀ ìdigunjalè tàbí ìwà ìbàjẹ́ kan rí tẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Ọ̀kan lára àwọn afurasí yìí, Fọláwẹ̀, wà nínú àtìmọ́lé pẹ̀lú Jóńjò. Jóńjò sì sọ fún ìdí tí òun náà fi wà látìmọ́lé. Ó ní ìyá àfẹ́sọ́nà òun ló parọ́ mọ́ òun tó fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ kan òun torí kò nífẹ̀ẹ́ sí ìdọ́rẹ̀ẹ́ láàrin òun àti ọmọ rẹ̀. Lẹ́yìn náà ni Dọlápọ̀ ránṣẹ́ pé Jóńjò. Ó wí fún un pé òun yóò kó àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin sínú àtìmọ́lé pẹ̀lú Jóńjò. Ó ní tó bá ti lè bóun ṣe ìwádìí pé adigunjalè ni wọ́n ní tòótọ́, òun yóò tú Jóńjò lẹ̀ láyọ̀ àtàlàáfíà. Hasan ní iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ni òun ṣe nílùú Kaduna, òun á sì máa yàwòrán. Ó ní iṣẹ́ ajé ìlú gbé òun wá sílùú Èkó láti wá tà níbẹ̀. Ó ní òun rí iṣẹ́ ọnà tòun tà ní 100,500 náírà níbi àpéjọ àwọn gbẹ́nàgbẹ́nà àti ayàwòrán tí ẹnìkan tí ń jẹ́ Daniel dá sílẹ̀. Àmọ́ lẹ́yìn náà àwọn olè gba owó náà lọ́wọ́ òun. Ó lóun ò mọ nǹkan kan nípa iṣẹ́ adigunjalè o. Tiwaládé, ọkọ rẹ̀, aṣòfin Bámiṣayé pẹ̀lú Ráyọ̀ dé sí àgọ́ ọlọ́pàá ní Area F. Tiwaládé tọ́ka sí gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ó ṣàpèjúwe pé wọ́n já òun lólè. Ó tún fi ẹ̀sùn kàn wọ́n pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun ń bẹ lọ́wọ́ wọn. Ẹ̀sùn yìí jẹ́ ìyàlẹ́nu fún àwọn afurasí náà. Lẹ́yìn náà ni Kílàńkó fọ̀rọ̀ wá Fọláwẹ̀ lẹ́nu wò. Fọláwẹ̀ sọ fún un pé ìgbéyàwó òun Kù sí dẹ̀dẹ̀. Ó ní onígbọ̀nbì kan lòun gbé wá sí ilé ìgbafẹ́. Ó ní nígbà tí òun fẹ́ kúrò níbẹ̀, àwọn ọlọ́pàá fi ọwọ́ ṣìkún òfin mú òun lórí ẹ̀sùn àìmọ̀dí. Kílàńkó ní pé kí Abacha dá Fọláwẹ̀ padà sí àtìmọ́lé. Báyìí ni ó jáde kúrò nínú yàrá náà. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí Dọlápọ̀ gbé fún Jóńjò, Jóńjò ti ń fi ọgbọ́n fi ọ̀rọ̀ wá àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin lẹ́nu wò nínú àhámọ́, ṣùgbọ́n kò sí èyí tó jẹ́wọ́ náà mẹ́rẹ̀ẹ̀rin pé adigunjalè ní òun. Nígbà ó yá, ọ́fíìsà Ibrahim ṣàkíyèsí pé kò sí Fọláwẹ̀ nínú àhámọ́ tí àwọn afurasí tó kù wà pẹ̀lú Jóńjò. Ó bi Kílàńkó ọ̀gá rẹ̀. Àwọn méjèèjì yára lọ sí yàrá ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Níbẹ̀ ni wọ́n rí Abacha tí ń fìyà jẹ Fọláwẹ̀ lọ́wọ́ láti jẹ́ kí Fọláwẹ̀ jẹ́wọ́ léyìí tó lòdì sí òfin. Èyí bí Kílàńkó nínú, ó lé Abacha jáde kúrò nínú àgọ́ ọlọ́pàá náà ní Area F. Tiwalade wà ní balùwẹ̀. Aṣòfin Bámiṣayé wọ yàrá rẹ̀. Ó wọnú àpótí tí ń bẹ ní abẹ́ tábìlì tí Tiwalade ń kó ẹ̀ṣọ́ rẹ̀ sí. Níbẹ̀ ni ó ti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí Tiwalade parọ́ fún àwọn ọlọ́pàá pé àwọn adigunjalè gbà lọ́wọ́ òun. Ó mú ẹ̀rọ náà jáde, ó tọ́jú rẹ̀. Báyìí ni Tiwalade wọ yàrá náà wá. Ó bi aṣòfin Bámiṣayé pé ṣé kò sí. Ó dá lóhùn pé kó má sì yọnu. Lẹ́yìn tí àwọn ọlọ́pàá ṣèwádìí fínífíní lórí àkọsílẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ gbogbo àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ kò sí kankan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin afurasí tó já Tiwalade lólè. Báyìí ni ọ̀gá Kílàńkó pàṣẹ fún Dáre pé kó ṣe ìwádìí irú ìrìn tí Tiwalade rìn ní alẹ́ ọjọ́ náà tó fi ẹ̀sùn kàn àwọn aláìṣẹ̀ pé wọ́n ja òun lólè. Nnamdi ń ronú lọ́wọ́ nínú àhámọ́ torí kì í ṣe epo pẹntiró gan ní wá kiri láàlẹ́ ọjọ́ náà, àmọ́ ta ni yóò ro tirẹ̀ fún? Látàrí bí Jóńjó ṣe ń lọ àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin lọ́fun, inú bí Nnamdi, ó dojú ìjà kọ Jóńjó títí àwọn ọlọ́pàá fi wá wọ́ Jóńjó jáde. Ọ̀gá ọlọ́pàá Dọlápọ̀ bínú sí Jóńjó torí kò ṣiṣẹ́ bí ó ràn bí ó ṣe fẹ́. Báyìí ló ní kán dá padà sínú àtìmọ́lé tí àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin náà wà. Kílàńkó ṣe àkíyèsí pé aago ọwọ́ mẹ́ta ni àwọn ṣe àkọsílẹ̀ rẹ̀ pé àwọn gbà lọ́wọ́ àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin, àmọ́ aago ọwọ́ mẹ́rin ló wà lórí tábìlì rẹ̀. Ó bi Ibrahim pé bóun ló ṣe rí bẹ́ẹ̀, àmọ́ Ibrahim náà ò mọ ìdí. Kò pẹ́ ní Dáre wọ ọ́fíìsì Kílàńkó wá. Ó sọ fún Kílàńkó pé ìwádìí ti fi hàn pé Ráyọ̀ ọmọ aṣòfin Bámiṣayé ń tọpinpin ọkọ̀ Tiwalade ní alẹ́ ọjọ́ jàǹbá náà. Kílàńkó bi Ráyọ̀ léèrè ìdí tí ó fi ń tọpinpin ọkọ̀ Tiwalade aya bàbá rẹ̀. Ráyọ̀ ní pé òun fura sí Tiwalade pé ó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ bàbá òun níṣu, ń gbé ọkùnrin mìíràn tí ń jẹ́ Bázuwáyé. Ó ní ọ̀rọ̀ yìí ò ṣeé sọ fún bàbá òun kí ó má bàa dá ẹ̀mí rẹ̀ légbodò torí bàbá rẹ̀ ní àìsàn ẹ̀jẹ̀ ríru. Ní kété tí Ráyọ̀ ṣetán pẹ̀lú Kílàńkó tí ó sì gba tiẹ̀ lọ ní Dọlápọ̀ pẹ̀lú Àbáṣà rẹ́bùrú rẹ̀ lọ́nà, wọ́n sì gbé e lọ. Ìtàn yìí gbé wa padà lọ sí àtìmọ́lé ní Area F. Níwọ̀n ìgbà tí gbogbo wa ti mọ̀ pé àìlọ́wọ́ nínú ìdigunjalè yìí, a jẹ́ pé ìwà ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ sẹ́yìn ni à ń jẹ lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu Jómù. Èyí ló mú Fọláwẹ̀ rò pé àbí ìyà ẹ̀ṣẹ̀ bíbá onínàbì lájọṣepọ̀ nígbà tí ìgbéyàwó tòun súnmọ́lé ni òun jẹ yìí. Níbi tí Jómù náà kájọ sí, òun náà rò pé ó lè jẹ́ èrè ẹ̀ṣẹ̀ ìfipájínigbé tí òun ṣe tẹ́lẹ̀ ni òun jẹ lọ́wọ́ yìí o. Ẹnu iṣẹ́ ló wà ní àwọn jagunjagun fi wá sí ibùdó wọn tó sì yìn níbọn lẹ́sẹ̀. Ó fi hàn pé irọ́ ni Jómù pa fún Kílàńkó pé àwọn adigunjalè ló yìnbọn mọ́ òun lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ náà ni Hasan rò pé àbí iṣẹ́ ọ̀nà ẹni ẹlẹ́ni tí òun ta ni òun jẹ ìyà ẹ̀ báyìí. Àṣé kò sí ẹni tí ó mọ́ láyé yìí. Kílàńkó pẹ̀lú Dáre tẹ̀lé ọ̀rọ̀ tí Ráyọ̀ sọ fún wọn. Wọ́n tọ̀ Bázuàyè lọ. Bó tilẹ̀ jẹ́ pé Bázuàyè kọ́kọ́ fẹsẹ̀ fẹ́ ní kété tí ó gbọ́ ní àwọn ọlọ́pàá ọwọ́ bà á. Àmọ́ ohun ìyàlẹ́nu kan ṣẹlẹ̀. Dọlápọ̀ àti Àbáṣà dé sí agbègbè tí ọwọ́ ti bá Bázuàyè. Wọ́n dojú ìbọn kọ ọ̀gá wọn Kílàńkó. Dọlápọ̀ sọ fún Kílàńkó pé níwọ̀n ìgbà tí ọjọ́ ìfẹ̀yìntì Kílàńkó ti pé, ó ní pé kó jáwọ́ nínú ẹjọ́ náà nítorí pé òun ni ọ̀gá fún Area F láti àkókò náà lọ. Àmọ́ Kílàńkó sọ fún Dọlápọ̀ àti Àbáṣà pé ó ní gẹ́gẹ́ bí ọ̀gá fún wọn lẹ́nu iṣẹ́ agbófinró yìí, òun pa á láṣẹ fún wọn pé kí wọ́n nawọ́ ìbọn wọn sílẹ̀. Dọlápọ̀ gbọ́ sí Kílàńkó lẹ́nu, àmọ́ Àbáṣà kọ̀, kò dá lóhùn. Báyìí ni Kílàńkó yìnbọn lu Àbáṣà lọ́wọ́. Dọlápọ̀ àti Àbáṣà sì wọnú ọkọ̀, wọ́n kúrò ní agbègbè náà. Kílàńkó pẹ̀lú Dáre bá Bázuàyè lọ sílé rẹ̀. Arákùnrin náà jẹ́wọ́ pé nítòótọ́ ni òun bá Tiwalade yan ọ̀rẹ́ ìkọ̀kọ̀, àmọ́ òun ò mọ nǹkan kan nípa bí ọ̀rọ̀ ìdigunjalè ṣe ṣẹlẹ̀ sí arábìnrin náà. Ó ní ìdí tí òun fi kọ́kọ́ sá ní kété tí òun fojú ba àwọn agbófinró náà ni. Ó ní òun rò pé aṣòfin Bámiṣayé ni ó rán wọn sí òun pé kán wá gbé òun torí òun ń báyàwó rẹ̀ dọ́rẹ̀ẹ́. Aṣòfin Bámiṣayé wà nílé pẹ̀lú Tiwalade. Ó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí Tiwalade parọ́ pé àwọn adigunjalè gbà lọ́wọ́ rẹ̀ hàn. Báyìí ni àṣírí Tiwalade tú. Yorùbá bọ̀ wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, ìṣẹ́jú kan ni ọ̀tọ̀ yóò fi bá a. Bámiṣayé bínú sí Tiwalade pé ó parọ́ fún òun. Àṣé àwọn adigunjalè kan kò já Tiwalade lólè o. Tiwalade ti mọ̀ pé Ráyọ̀ ọmọ Bámiṣayé ti rí òun pé òun dọ̀rẹ́ pẹ̀lú arákùnrin mìíràn. Ète bó ṣe lè paná ẹ̀rí tó wà lọ́wọ́ Ráyọ̀ ní í ṣe láti.
Má jẹ́ kí ó rójú aṣòfin Bámiṣayé nílẹ̀ láti lè fi ẹ̀rí yìí hàn. Bámiṣayé bi Tiwalade pé bóò ló ṣe ṣe àpèjúwe àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ aláìṣẹ̀ pé àwọn ni ó ja òun lólè. Tiwalade dá lóhùn pé nígbà tí òun darí padà bọ̀ wá sílé ni òun rí wọn lọ́nà lẹ́yọ kankan. Àwọn ọ̀rọ̀ tí ń jáde látẹnu Tiwalade bá aṣòfin Bámiṣayé lọ́kàn jẹ́ gidi gan. Ó pa á láṣẹ pé láti wákàtí náà lọ, Tiwalade ò gbọ́dọ̀ jáde mọ́ nínú ilé náà. Ó ní kò gbọ́dọ̀ ṣe ohunkóhun láì jẹ́ pé ó gba àṣẹ lọ́wọ́ òun. Ọ̀rọ̀ yìí náà bí Tiwalade nínú. Ó fèsì, ó ń sọ fún Bámiṣayé pé ìgbéyàwó àwọn méjèèjì ti sún òun. Ó ní òun ti kéré jù fún aṣòfin náà láti jẹ́ aya rẹ̀. Ó ní gbogbo ọdún tí àwọn ti jọ lò pọ̀, òun kàn rọ́jú ni. Ó ní kódà ní gbogbo ìgbà tí aṣòfin Bámiṣayé bá fọwọ́ kan òun ní máa ń rí òun lára. Ó ń sòyí lọ́wọ́ ní aṣòfin Bámiṣayé dàgbà jù ní. Tiwalade ṣubú, Bámiṣayé bàlẹ̀ arábìnrin náà. Ó fún un lọ́rùn títí ó fi dákẹ́. Lẹ́yìn náà la rí Kílàńkó pẹ̀lú Dáre nínú ọkọ̀ tí wọ́n ń darí lọ sí ilé aṣòfin Bámiṣayé. Kílàńkó sọ fún Dáre pé òun mọ̀ pé irọ́ ni Tiwalade ń pa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó ní nígbà tí Tiwalade wá sí àgọ́ wọn, yóò fi ọgbọ́n fi aago ọwọ́ rẹ̀ mọ́ àwọn aago mẹ́ta tí àwọn gbà tí aago náà fi di mẹ́rin. Ó ní ìyà ìmọ̀dí ni gbogbo àwọn tí Tiwalade fi ẹ̀sùn kan jẹ lọ́wọ́ lágọ̀ọ́ wọn. Dáre bi ọ̀gá Kílàńkó pé kí ló dé tí Dọlápọ̀ fi ń hùwà ìgbọràn sí ọ̀gá Kílàńkó. Kílàńkó ní pé ipò tí Dọlápọ̀ ṣẹ̀ fẹ́ bọ́ sí ló ń gùn gàràgàrà. Ọ̀rọ̀ rẹ̀ ò jọ òun lójú torí kò farabalẹ̀ rárá. Nígbà tí Dáre pẹ̀lú Kílàńkó dé sí ilé aṣòfin Bámiṣayé, wọ́n gba inú yàrá rẹ̀ lọ. Wọ́n bá aṣòfin náà bí sí ń kọrin lọ́wọ́ pẹ̀lú ìbọn lọ́wọ́ rẹ̀. Tí Tiwalade náà sì dákẹ́ sílẹ̀ níbẹ̀. Gbogbo ìgbìyànjú Kílàńkó láti pàrọwà fún aṣòfin Bámiṣayé pé kó ju ìbọn ọwọ́ rẹ̀ sílẹ̀, pàbó ló já sí o. Ẹ̀dùn ọkàn ní gbogbo ohun tí Tiwalade ṣe fún aṣòfin yìí torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Látàrí èyí, orí aṣòfin náà ti dàrú, ọkàn rẹ̀ sì ti pòròrò. Báyìí ni aṣòfin náà fìbọn para rẹ̀. Lẹ́yìn náà ni Tiwalade jí sáyé padà. Kílàńkó àti Dáre sì gbé jáde. A padà sí area F. Dọlápọ̀ béèrè fún ìdáríjì lọ́wọ́ Kílàńkó. Kílàńkó dáríjì, àmọ́ ó gbà á níyànjú pé kó ṣe jẹ́jẹ́ o, torí ipò àgbà ló fẹ́ bọ́ sí. Àwọn agbófinró tú gbogbo àwọn afurasí yìí sílẹ̀, àmọ́ Jómò ti kú sínú àtìmọ́lé nípasẹ̀ ọgbẹ́ ọta ìbọn tí ó wà ní ẹsẹ̀ rẹ̀ tó sì ti ṣe jàǹbá sí lára nígbà tí ó tètè rí ìtọ́jú. Ìtàn náà parí síbi tí ọ̀gá Kílàńkó ti kó gbogbo ohun ìní rẹ̀ kúrò lọ́fíìsì rẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú láti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ rẹ̀. Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.